Lẹ́nu o.
Ṣó máa nà mí ni? Ẹ ṣó fẹ́ nà mí ni?
Kí lẹ fẹ́ ṣe?
Tọ́pẹ́, wọ́n máa lọlé.
Kíta ni máa lọ sílé. Ìbíkúnlé wọn bí ẹ̀dá kí n kúrò níbí láì jẹ́ kí mi pẹ̀lú ẹ̀ lájọ kúrò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kíta ni máa lọ sílé.
Under, but still.
Bó tó ṣíwọ́, but kí ni? Wọ́n kọ́ pretend bí tó bá ọ̀pọ̀ lè pretend kí lè fi ẹ́ sílẹ̀, bàbá ńlá rọ̀ lọ́pàá ẹ̀mí pẹ́lẹ́ lọ́jọ́ wá padà dé ilé.
Ah, uncle, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, bá mi gbé wọn. Ẹ bá gbé Ẹ bá gbé wọn nílé.
Ṣọ́tọ̀ sí.
Ẹ bá gbé wọn nílé.
Ọfẹ́ gbé ta, ọfẹ́ gbọ́, wọ́n bí ẹkú, sọ́ni máa ṣẹ́nu.
Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Ẹ wọ, máa tì yín o, máa tì yín dànù o, máa tì yín dànù o.
Mo mọ̀ pé lè tá à ń ṣe gan-an ilé ọgbọ́n mà ti fẹ́ tán lé ọlọ́gbọ́n. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ là ń sọ̀rọ̀ ìfẹ́, kò sóbìnrin tó lè sunkún àlè ní gbangba o.
Máa gbé yẹn kúrò, mo kàn gbọ́ bẹ́ẹ̀ ilé nìkan ló máa wọ́ bẹ́ẹ̀.
Orúkọ tèmi ni Ṣọlá Akíntúndé tí gbogbo yín mọ̀ sí Làgàtà. Yá, mo wà lórí movie set yìí, Èèwọ̀, directed by KK, produced by Olúwọlé Òjòdòlú. So nínú sinimá yìí, mo play a role of Damilare, a boyfriend to Ṣọlápé, that's Fathia Balogun. Mo believe pé ẹ̀yin tèmi tẹ́ ń wò mí nílé, tí fíìmù yìí bá máa jáde, ẹ bá mi gbìyànjú láti wò ó. By the grace of Almighty God, ẹ ní regret pé ẹ wo sinimá yìí, because mi ò ní sọ story yẹn díẹ̀ fún yín. Tí ma lè sọ díẹ̀ fún yín, àwọn kan wà nílé tó ń wò wá sí hàn ní story, wọ́n sáré lọ build ẹ̀ níbì kan ni. So but tó bá ti jáde, Ìwọ ni title ẹ̀, ẹ bá mi lọ wò ó. Lágbọ́rọ̀ Ọlọ́run, ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Àwa tẹ̀ ń wò náà ní orúkọ Jésù, àní dẹni ìbàjẹ́ níwájú yín.
Ó ti
Ó ti kọ́ tó yà.
Ok, ẹ jẹ́ bá yín gbé kaná. Gbogbo nǹkan ni wọn. Ah, ọmọkùnrin ti ní experience, ó ti ṣe rí.
Speed, roll, please.
And And
Pick up.
Action.
Ẹ jọ, tó bá lè bá mi rí warm water, kò bá dà.
Warm water nínú ọ̀run?
Ẹ kò dà ní.
Ṣé inú yín gbóná ni?
Ọ̀gbẹ́ra òtútù mú yín nínú lọ warm water. Action.
Warm water nínú ọ̀run? Òtútù mú yín ni?
Kind of.
Ah, ó dà. Ẹ̀yin màá sáré bá yín ṣe ń gbà yẹn.
Èsì ń jọ ojú ìjojú ẹni mímọ́.
Bẹ́ẹ̀ ni sà, èmi ni àbúrò ẹ̀rí ọ̀rẹ́.
Orúkọ mi ni Yomi Adéyẹrí, wọ́n máa ń pè mí ní Sir Simple. À ń ṣe àwà lórí sinimá àgbéléwò tí orúkọ ẹ̀ ń jẹ́ Ìwọ, Bane ní òyìnbó. Èmi dẹ̀ ń ṣe role detective tí wọ́n ń pè ní agbófinró.
Peter, action.
Looks like the man has another post to man over there.
Wọ́n ti wọlé o. Kí ni kò tó bí kò ṣe?
Ó ti ṣó pé wọ́n ń fẹ́ àyè ẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé ibi ló ti ń jẹ́wọ́ ni, àbí? Really? But unfortunately, we cannot get
Àwọn
Olúwaṣèyí Òjòjòlú, the producer of In Ìwọ ní eléyìí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìkòròdú. Kí la rí gbọ́? Rí gbọ́ nìyẹn. Mò ń pè ẹ̀yin olólùfẹ́ wherever you are in the whole world wípé this is another blockbuster, star studded ni. We have the likes of bàbá wa, ọ̀gá wa, one of our board of trustees in the association of as in the Tampan globally, that is Agbaakin Yinka Quadri. As one of them, we have Fathia Balogun, we have Azeez, we have Juliet Jato, we have Lagata, we have Alhaji Ade, we have Iya Ereko, we have number of them in this particular movie.
Kò fẹ́ ajá ìdàgbẹ́ òròfo.
Ó tún wá ń bà mí jẹ́.
So
You deserve to die.
Àbúrò ọ̀rẹ́ mi ibi tó jẹ́ ni o, ẹbí ẹ gbogbo wọn ti mi ò lè gbà kó ká jáde àgbẹ̀ kòròfo. Mi ò ní máa ṣe ilé ìfẹ́ àbúrò ọ̀rẹ́ mi tó jẹ́ ni o, pẹ̀lú òun ṣèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. So we now go kòròfo ní Ṣọlá fún Ṣọlá. So kò sí rọ́ńbẹ́ gbà bí mo ṣe sọ fún ẹ, tó bá ṣe èmi nìwọ ni, màá dẹ̀ gbéra bí mo ti gbọ́rọ̀ yẹn, màá dẹ̀ máa lọ, mi ò ní wẹ̀yìn láyé láìpẹ́. Ẹ̀yin lẹ́yìn sọ bẹ́ẹ̀ o, tó bá ṣe èmi nìwọ ni bí mo ṣe gbọ́rọ̀ yẹn, màá dẹ̀ dìde, màá máa lọ. Òun náà dẹ̀ ní thank you, thank you sir, ó lọ nìyẹn. So ọ̀rọ̀ yẹn Ṣọlápé ti fi etí kọ, kò dẹ̀ ní sọ̀rọ̀, ó kà sára. So bó ṣe wọlé, ó kàn wọlé, ó kàn dẹ̀ gbé omi yẹn fún mi náà ni. Ọ̀dà.
Ṣé kò ní béèrè?
Àwọn of course ó máa béèrè pé ó lóun bọ̀.
Mo bí ó kàn bọ́ tá ń ṣe ń bá náà bọ̀. Ẹ jẹ́ àrèkọ́ọ̀dù.
Audience máa rí pé bọ́.
Ẹ of course a máa yà á tó gbọ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé o, ẹ̀yin bàbá mi, màmá mi, ẹ̀gbọ́n mi, sister mi, uncle mi, àǹtí mi àti ẹ̀yin àbúrò mi. Ṣe dáadáa lẹ́wà, kò ní bàjẹ́ o. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di o. Orúkọ mi ni Kẹ́hìndé Kúnlé Ògúngbàngbé tí gbogbo èèyàn mọ̀ sí Kàkànfò. A wà lórí iṣẹ́ ti Ìwọ Bane, Ìwọ tó jẹ́ pé Olúwọlé Òjòjòlú, chairman wa, is the producer and èmi ni director. Iṣẹ́ gidi ni iṣẹ́ yìí, nítorí pé gẹ́gẹ́ bí a ṣe mọ̀, iṣẹ́ gidi ni Ìwọ. Ẹni tó ṣe òdú ni kò ń ṣàìmọ̀ fólókó, ẹni tí wọ́n ti mọ̀ dáadáa nínú iṣẹ́ sinimá ni wọ́n èèrà tí ó lọ́mọ nínú. Àwa náà dẹ̀ ní nǹkan tí a bá dá sí náà, ó di dandan kí gbọ́ngbọ́n kó kàn sí. So a lo àwọn èèyàn jankan-jankan, a ní àwọn ẹ̀gbọ́n wa, Uncle Yinka Quadri, Fathia Balogun, àwọn àgbààgbà òṣèré, Jamiu Azeez, Jùmọ̀kẹ́ George, àwọn náà ni wọ́n kún bẹ́ẹ̀. So òun bá dẹ̀ ṣe ń yà á yà níyà tó jẹ́ pé at least tó bá jáde tán, idán ni, ọbẹ̀ ni. Kò sí bí a ṣe máa ṣiṣẹ́ tí ò ní sí ìdojúkọ àbí ìlàkọjá kankan. Òun dẹ̀ náà ló dẹ̀ máa ń jẹ́ kí gbogbo ẹ dùn, because wọ́n máa ń sọ òyìnbó pé the harder the fight, the sweeter the victory. So nǹkan tó ṣẹlẹ̀ ní kò sí bí challenges yẹn ṣe lè tó náà. Ìgbà tó jẹ́ pé kò ń ṣe àṣẹ̀ṣẹ̀ ṣe, kò sí bó ṣe lè ṣe tó àwa bí kan ṣe sínú ṣùgbọ́n àmọ́ ṣe sí yẹn náà, iyọ̀ ọbẹ̀ náà ni a máa ṣe èyí tó jẹ́ pé àwọn tó ń wò wá lé wọn ò fi ní sọ pé iṣẹ́ wa ò kún tó. Gbogbo wa ló bá wí, nítorí pé ojoojúmọ́ la máa máa kọ́ ẹ̀kọ́ sí i. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwa eléré báyìí, oníwàásù tí ò ń lo Bible àti Kúránì ni wá, tó jẹ́ pé ọgbọ́n ìmọ̀ àti òye ni à ń lò. So iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, gbogbo wa gangan ló bá wí, torí pé ìwọ kí ni ìwọ kí ni ṣé ìwọ gangan ṣé inú oúnjẹ ló wà ní? So ẹni téèyàn bá rìn lè jẹ ìwọ fún yàn, ẹni téèyàn fẹ́ lè jẹ ìwọ fún yàn, Ọlọ́run ní kó má fi wá ṣe ọ̀tá ara wa.
And action. Thank you.
Ó ta.
Ẹ jẹ́ wọ kitchen yẹn náà.
Orúkọ mi ni Razak Aberu Àgbà, tí gbogbo ayé mọ̀ sí Ààrẹ. Nínú iṣẹ́ Ìwọ tá à ń yà lọ́wọ́, èmi ni coordinator. Mi ò mọ bí ṣe lórí oyin ẹ̀, but mo ní ìgbàgbọ́ pé tí a bá wò, a máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí ta ti ṣe ibi tá a rántí mọ́ tó ṣẹ̀ wá padà ń ṣẹlẹ̀ sí wa lọ́jọ́ alẹ́. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa. Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ látọwọ́ wa. Ọlọ́run jẹ́ ká jèrè iṣẹ́ ọwọ́ wa sí dáadáa. Ẹ ṣé, àdúpẹ́, kó ojú lọ́nà.
Ta ni ẹ? So bẹ́ẹ̀ ṣe rí i pé nǹkan ti yan. So máa bá lọ pẹ̀lú ẹ̀dẹ̀ bọ́ sílẹ̀. Ebi so ẹ̀yin you go brutal brutal pé ẹ kí ló wá débi jẹ́jẹ́ mi mo dúró mi o. Ẹ ibi tó ti ń pariwo yẹn lẹ́yìn ti go lẹ́ ti ṣubú. Ọ̀yá, gbà.
Orúkọ tèmi ni Babatunde Hamzat. People call me Sati Nation. Iṣẹ́ tí mò ń ṣe lórí set tàwa lọ́wọ́ yìí ni art director, ìyẹn atòtàgé, and property manager, àwọn afúnni ní ohun èlò lórí set. Iṣẹ́ yìí tó bá jáde, iṣẹ́ tẹ máa like ni. Storyline, technical, everything about this job, ẹ máa like ẹ. Bó ṣe rí láti ilẹ̀ náà ni nígbà táwa ẹ̀ náà tá a dé nígbà yẹn, because tá a bá kọ́kọ́ wọlé, a kì í fẹ́ wọlé pé a fẹ́ wá ṣe crew. A máa wá níwá pé èmi náà fẹ́ di star, èmi náà fẹ́ máa ṣe film, mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí. Ṣùgbọ́n tá a bá wá débẹ̀ tán, a máa ń pe kinní kan ní division of labour, òun níṣẹ́ wa. So tó bá ti wá wọlé tán, ló máa wò pé, ah, mo dẹ̀ like àwọn tó máa ń gbé kámẹ́rà dání yìí o, èmi náà fẹ́ di DOP. Mo dẹ̀ like àwọn tó ń gbé sound yìí o, èmi náà fẹ́ di sound man. Mo like àwọn tó máa ń set yìí o, èmi náà fẹ́ di set designer. Ẹ ti understand? Kò ń ṣe pé ká tó wọlé, a máa ní pé bí mo ṣe, àyàfi ẹni tó bá ti mọ̀ ń pa iṣẹ́ yìí tẹ́lẹ̀ ló wò pé, ah, mo fẹ́ lọ fún art director, mo fẹ́ lọ fún DOP, mo fẹ́ lọ fún sound recordist. Ẹ ti understand? So àwọn nǹkan tí ó wà ń bẹ nìyẹn. Téèyàn bá ti wọlé tán ló máa wò pé, okay, department báyìí ló wù mí. Ó dàbí school náà ni. Ṣé ti understand? Nǹkan tí mo lè sọ fún wọn ní kúkúrú èdè ni wípé, number one, àwọn tí wọ́n mọ bọ́n ṣe ń draw, àwọn artist tán máa ń draw, ìmọ̀ràn tí mo lè gbà wọ́n ni wípé tí wọ́n bá wish láti wò pé, okay, èmi náà fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ mí, wọ́n lè máa ṣiṣẹ́ tiwa, ìyẹn art director, because ó tún máa tún jẹ́ kí iṣẹ́ yẹn kó easy fún àwọn láti ṣe. Ok, nsìn fún àwọn art director míì, ẹlòmíì lè wò pé, ok, mo fẹ́ draw, bóyá instead tó fi máa lọ ra frame lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, òun lè wò pé, ok, mo rá àwọn design kan, òun lè lo brain tóun ti ní yẹn àti idea tó ti ní yẹn, ó máa easy fún láti lè build the frame fúnra ẹ̀. Ẹ ti understand? So ó máa easy fún láti lè build ẹ̀ fúnra ẹ̀. So ìmọ̀ràn tèmi lè gbà wọ́n ni wípé kí wọ́n ṣe art director. So ó máa jẹ́ kí àti lè construct nǹkan fún wọn, ó máa lè easy fún wọn gan, because wọ́n ti ní idea yẹn tẹ́lẹ̀. So á tún help career yẹn, àwọn èèyàn á wá rí wọn pé, so you can do this. So ó wà bẹ́ẹ̀ náà nínú àwa tá à ń ṣe art, tó yẹ pé ẹlòmíì lẹ́bùn bọ́n ṣe ń draw. So ẹ̀bùn tí Ọlọ́run dẹ̀ fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì lẹ́bùn ẹ̀ tẹ́lẹ̀, so ó tún wá ń ṣe art director mọ́. So ó jẹ́ kó easy fún láti lè ṣe anything concerning art director.
Ẹ fún continuity yà ní ìdílé.
No, kò ní, no, ní láì tó tí ò bá ti get ẹ̀ fún ló máa affect
Èmi.
Yeah. Bí ẹ ṣe ṣí Àwọn ti park.
Mi ni máa tètè mọ̀.
Wọ́n wá
Òun náà dàní mi máa òun ò ní sáré.
Of course.
Ìyẹn ò ní wà automatic.
So ẹ̀yin no adé àwọn náà ti máa mọ̀.
Ok.
Bẹ́ẹ̀ ni ṣáà gbọ́ ìgbà tí rí gbogbo ẹ̀ tó fi lè mọ orúkọ. So wọ́n ṣe tó dó ẹ̀rẹ́, kí ló dé? Ibo lẹ ti wá tẹ̀?
Ẹni yẹn ti bọ́lẹ̀ fún rẹ̀.
Ẹ ó ti bọ́lẹ̀.
Ah, ó ti rí pẹ̀lú rò pé mọ́tò ló wà.
So bẹ́ẹ̀ ṣe rí èyí ti rí káwọn. So bẹ́ẹ̀ náà ṣe rí wọn ẹ̀kọ́ bọ́lẹ̀.
Ṣé mo ṣe ní ìmọ̀ tẹ́lẹ̀?
Ah, bàjẹ́ bàjẹ́. So bẹ́ẹ̀ ṣe rí ká ẹ̀yìn tí wọ́n bá wọn ni. So ẹ̀dẹ̀ bọ́lẹ̀. So láì wọn tiẹ̀ dá wọ́n ignore Ṣọlá pé. So ẹ̀yin kàn go fún Ìbíkúnlé. Ibi ni meeting tí òun ṣe tí wọ́n ti máa serve ní delicious delicacy àbí ẹ mọ̀ pé àná oúnjẹ Yeah.
Ó ti yé mi.
So Ìbíkúnlé, ibi ni meeting tó ń ṣe tí wọ́n ti máa serve ní delicious delicacy àbí? Tó bá wá jẹ́ ibi ńkọ́? Ẹ̀yin ni tó bá wá jẹ́ ibi ńkọ́? Wo Ìbíkúnlé, tètè mú ajá ẹ̀ so torí ilé tèmi.
Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlátúbọ̀sún Adú. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. A wà ní location Olúwọlé Òjòjòlú, à ń ya fíìmù Ìwọ, òun là ń yà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni mí, èmi ni Olúwaṣèyí, role Olúwaṣèyí ni mo play nínú àwọn ọlọ́pàá detective yẹn. Ẹ má yẹ kí n fa orí apá kan dá apá kan sí. A ṣe fíìmù yìí fún gbogbo èèyàn tó wà lágbàáyé láti bá wa wò ó. Kò ṣe pé a ṣe fún àwọn kan, a fi bú àwọn kan. A ṣe fún gbogbo èèyàn tó wà lágbàáyé láti bá wa wò ó ni. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ movie ó dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tànà ní pọ̀pá, ẹni tó bá ta sí lára kó má fi bínú. Fíìmù ẹni tó bá bá wí kó wo bẹ̀ kó túbẹ̀ ṣe. A ṣe fún gbogbo èèyàn ni.
Scene 23, where is shot on cam one?
Kai, abeg, I dey set, make I call you back. Abeg, abeg. Yeah.
Ẹ jọ̀ọ́, ṣe lè jókòó. Yeah, thank you. Roll it.
Roll it. Sound. Are you there?
100.
Orúkọ yẹn náà, mi dára.
Fimi Dara, yeah. Ìbíkúnlé ni tiwọn, if you might need it, you might, yeah. And now. Silence, ẹ jọ̀ọ́ o, silence.
Lọ́dọ̀ làgàdà ni kò mọ̀ pààrọ̀.
Ẹ̀bùn tí Ọlọ́run bá fi fún yàn báyìí bí idán ni. Kò sígbà tí mo jẹ ọbẹ̀ tí kò ń dùn lẹ́nu mi. Sórí oúnjẹ tó máa ń sè fún mi pàápàá, ó kó greater percentage tí mo fi wọ kókó mọ́ ẹgbẹ́ ìpín láti fẹ́.
Ó ṣe dára ni, àmọ́ ṣé bí ìwọ ló ní òkú àtàyè mi? Tí bàbá wá sí oúnjẹ tó dùn fún ọ, ìjọ ta ni máa ṣe fún?
Ṣe.
Nígbà tí Fìmídà rẹ̀ ti sọ pé ṣàtìlẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ náà ni.
Action.
Nígbà tí Fìmídà rẹ̀ ti sọ pé òun ò ní fi magí àti iyọ̀ sínú oúnjẹ mi, èmi ò dẹ̀dẹ̀ jẹ́ kó máa jẹ oúnjẹ tí ò ní ní taste.
Ó ṣe díẹ̀, àmọ́ má ti jẹ́ kọ́rọ̀ fògbọ́n náà. Ọ̀rọ̀ tí kàn fi mí dára ìgbà ọ̀rọ̀ tá à ń sọ láàrin ara wa ni. Ó ti gbọ́ ìyáálé ẹlẹ́.
Ẹ ti bínú ọkọ ìyàwó, ẹ má bínú.
Ìyáálé, oh sorry.
Yeah, action.
Ẹ ti bínú ọkọ ìyàwó.
Mo ní kò fọ̀rọ̀ ìyáálé ẹlẹ́, mi ò tí ì bínú. Ó ti gbọ́. Mo máa fẹ́ sọ fún ẹ pé tí n bá ti jẹun tán, mi ò ní lè dúró púpọ̀, mo máa tètè máa lọlé.
Mo ti sọ̀rọ̀ ẹni tí wọn kì í sàlẹ̀, ó ti di ẹ̀yin ò tí ń rò pé ní ọjọ́ kan kí ẹ fi sùn bíbá rárá, kí ló dé?
Orúkọ tèmi ni Bashiru Wasiu Ìṣọ̀lá, Tí àwọn èèyàn mọ̀ ní Star Image. Ọmọ kò ń ṣèmi nìkan o, èèyàn tèmi náà wà bí báyìí.
Orúkọ tí tèmi ni Ayọ̀túndé Ilégbèdé.
Kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́? Kí ló dé tẹ́ fi block gate? Kí ló ṣẹlẹ̀?
Ah, sorry, sorry sir, ẹ má bínú dáyé, ẹ má bínú sir, papa, ẹ má bínú sir.
Àwọn daddy wo? Mummy, kí ni orúkọ ìkan náà mummy?
Dáradára. Orúkọ mi ni Olúwafúnkẹ́ Abíọ́dún tí gbogbo èèyàn mọ̀ sí Fúnkẹ́ Mọ̀. Èmi ni amúnidára oko yìí. Tí iṣẹ́ yìí bá ti jáde, Ìwọ ní orúkọ ẹ̀, táìtù ẹ̀ ní Ìwọ. Tó bá ti jáde, ẹ jọ̀wọ́ ẹ bá wa wò. Ó kọ́ni lọ́gbọ́n, ohun gbogbo ló ń bẹ ń bẹ. Àwọn èèyàn gidi, àwọn èèyàn, àwọn ẹni tẹ́ mọ̀ dáadáa, àwọn ló kópa nínú iṣẹ́ yìí. Àwọn bíi àǹtí wa Fathia, àwọn bíi dádì wa Yínká, àwọn bíi mọ́mì wa Ọ̀kẹ́ George, gbogbo ilẹ̀ mọ̀ wọ́n náà. Kò sí ẹni tí ẹ máa rí nínú ẹ̀ tí ẹ ní like.
Bẹ́ẹ̀ni. Kọ́ọ̀lì sà. Ẹ kúrò bẹ́ẹ̀ yẹn.
And action. Mummy Tọ́pẹ́, kí ló wá ṣe ń bí?
Ó ní ẹnu láti bí mi lóore pé kí ló wá ṣe. Ah, ó ti yẹ. So meeting ẹ tó o máa ń wá, ibi tó ti máa ń ṣe meeting kan ti fún ẹ ní oríṣiríṣi delicacies ní all the time yìí, àbí? Obìnrin lè pé kí ni mo wá ṣe.
Ẹ tó bá jẹ́ bí nǹkan, tó bá yẹ pé bí wọ́n ti ń fún lóúnjẹ kó tó lè fẹ́ ṣe sí. Wọ́n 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 á jẹ́ èso nílé mi nìkan o, kó máa lọ o.
Definitely ó fi hàn wípé o ò ní àwọn èèyàn bí ẹni. Tó bá ní àwọn èèyàn bí ẹni tí wọ́n dẹ̀ fún ẹ ní ẹ̀kọ́ tó o gba ẹ̀kọ́, o ò ní máa jalè, kó o máa jí iṣu oníṣu wá, kó o máa kó ọbẹ̀ ẹlẹ́bẹ̀, kó o tún ní ẹnu, kọ́rọ̀ tún máa dùn lẹ́nu ẹ. Orí ẹ̀ ò pé rárá ni.
Iṣu oníṣu, ẹ wọ ẹ̀yin mo respect o, ẹ̀yin mo respect o.
Ìwọ náà ní sùúrù.
Tó bá respect.
Mummy Tọ́pẹ́ máa lọ lé. Mummy Tọ́pẹ́ máa lọ lé.
Ẹ ṣe máa lọ, kí ta ni máa lọ sílé?
Please, ìwọ náà.
Are you out of your mind? Kí ta ni máa lọ sílé? Wẹ́rẹ́ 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 tó wá bá sí, ó lè bá sọ́sọ́. Ọgbọ́n ti fẹ́ dàbí. Orí ẹ̀ ò tí ì pé o. Kí ni? Kí ni? Kí ló ṣe yín?
Ṣiṣẹ́ aráyé báyìí sí. Ara tí mo sọ rẹ o. Delicacy, delicacy. Tó bá délẹ̀ tó sì kò kí mọ́ náà nìkan mọ́.
Bó la fẹ́ gbé wọn wọ̀ báyìí? Èwo nu mọ́tò méjèèjì?
No, ẹ bá mi gbé.
Orúkọ mi ni Tèmítáyọ̀ Bákàrè Godsent, aláṣẹ àti olùdarí Tbax Media. And lórí sinimá tí a ń ṣe ni mo ṣe still pictures. Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ti imply, Bane, ìwọ, àlójẹ kọ́ gbọ́ Bane. First time tí máa come across irú ọ̀rọ̀ yẹn in English ni mo ti máa ń gbọ́ ìwọ normally. I used to think ìwọ was poison. But mo dé báyìí mo ti mọ̀, mo ṣe mọ̀ pé Bane ni, and the storyline so far has been good and very very uncommon story. It's not like àwọn stories tí everybody hear. So and ó dẹ̀ jẹ́ sinimá tó stand láti kọ́.
And roll it.
You close your AY. Scene 40, close up shot of scene 40, close up shot of Sholakpo cam 1, middle shot of cam 2.
And
Oya, live. Sorry. Live.
Kúnlé Israel táwọn èèyàn mọ̀ sí Cisco. Iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ ẹbí project yìí, wọ́n ní táìtù ẹ̀, èmi ni mo láì tiẹ̀. So mo ń kọ́ ọ̀sẹ̀, mo double cross ẹ̀, èèyàn tó bá ti jáde ẹ lọ wò. Ìwọ ní táìtù ẹ̀, kò sákòókò.
Action.
Irọ́ mi ti ready o. Mo sọ the last time, mo ní ìwọ mọ́ mi, kí ni wọ́n mọ́ mi straight kalẹ̀.
Ẹ ká sùn bí o.
Ẹ ká sàn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, bá mi gbé wọn. Ẹ bá gbé wọn sí. Ẹ bá gbé wọn nílé. Ẹ bá gbé wọn nílé. Ọfẹ gbé, ọfẹ gbé wọn bí ẹkú. Sọ́ni máa ṣẹ́nu. Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Ẹ wọ, máa tì yín o. Máa tì yín dànù o. Máa tì yín Ẹ gbé pàṣẹ ìjà rẹ̀ tẹ́lẹ̀ ayé títí yín.
Ẹ jẹ́ ká tẹ̀kẹ̀ wọn náà.
Ọbẹ̀ jáde kúlé sílé.
Ẹjọ́ tó bá ti jáde, ìwọ ni o, gbogbo bẹ́ẹ̀ ìwọ ni.
Iṣẹ́ ńlá ni.
Àkígbà tí sinimá yìí bá jáde.
Mo fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá mo fi sọ̀yà fún yín.
Wọn sí nínú sinimá tí ò bá dà.
Tẹ́ ẹ bá wò ó, ẹ máa miss o.
Ẹ bá wa wò ó.
Ká kàn kọ ìtàn ìkànnì yẹn, ká tún rí ìtàn yà ìkànnì yẹn. Máa rọ̀ wá pé ẹ jẹ́ ká take time wa láti wo Ìwọ Bin by Olúwọlé Òjòjòlú. That is another wonderful one.
Yes, ẹ̀yin tèmi nílé, if you know you love Shola Akintunde Lagata, you know you love me so much, you have to love this station o, Kilarigbo station. No matter what anything you are doing, watch this channel, Kilarigbo. Anywhere, YouTube, TV, anywhere, watch Kilarigbo. You dey inside your bedroom, watch am. Kitchen, watch am. You dey go toilet, hold your phone, watch am for YouTube. You dey cook for kitchen, watch everything. In fact, kẹ́ wà lórí bed, kẹ́ máa ra ẹ watch Kilarigbo. Kilarigbo the TV, watch it.
Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.